I'm singing this evergreen song by Victor Olaiya. Ìlú le, ìlú le o. How long ago did they sing that song?
That was 1966.
1966. Yeah, wọn ò tí ì bí mi gbà yẹn. I was not born then.
About 60 years ago.
About 60 years ago. About 60, 1966. Ṣé ó tó 60 years ṣá?
Ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀. Ah, wow. Oh, wow. Oh, wow. 1966. Níbo lẹ wà 1966? You were
I was in the governor's office.
Governor's office, so you work at the governor's office. You were still a bachelor, or were you married?
I was a bachelor.
You were a bachelor. Wow. I was thinking now. Ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló ń kígbe owó. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló ń kígbe owó. Ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kégbe owó. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló ń kégbe owó. Ẹ máa gbélé yìí. Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á wá ẹ wálé. Ṣé wọ́n wá yín wálé ńgbà yẹn? Ṣé wọ́n wá yín wálé, daddy? Oh, my father. Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á wá ẹ wálé. Mo béèrè ẹ títí wọn ò jíṣẹ́ fún ẹni. Irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Mo béèrè ẹ títí wọn ò jíṣẹ́ fún ẹni. Irọ́ ló ń pa o, náírà ló ń wá yẹn. Ah, oh my days. What was Victor Olaiya thinking singing that song? Oh my. But the thing is that when as at 1966, people were complaining pé ìlú le. Kí náà fẹ́ ká sọ nísìn?
Ẹgbàá náà bẹ̀rẹ̀ sí lé bọ̀.
Àtìgbà yẹn ló ti ń le bọ̀.
Kò tó wá lé ayé ṣe líle báyìí.
Wow. Ẹ nígbà yẹn ni inflation bẹ̀rẹ̀ when we were talking earlier. Ṣé inflation ni?
66. Bẹ̀rẹ̀ Nàìjíríà.
Oh wow. Oh wow.
Ìgbà náà yẹn láyé akọrin.
Oh wow.
Ẹgbẹ́ kan tẹ̀lé làwọn olórin kan.
Náà fi máa ń kọrin, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wow.
Bí ìgbà sí ilé nínú.
Ah, ó ga o. Kò lè tí ì le tó báyìí gbà yẹn o. Hey, Jésù.
Fọlọ́n jẹ́ kọ́ni nígbà yẹn.
Wọ́n sì ń gbádùn gbà yẹn ni, náà sì fi ipò lè.
Nǹkan parí ní wọ́n ti
With what is happening now, Ọlọ́run gbà wá o.
Káàkiri tó ń sọ yẹn. Petrol. Wọ́n fi mọ́tò 6, 7 pence ni.
7 pence. Did you hear that?
Láti rí up to Up to ₦1.
Wow. Wow. Ha.
Mọ́tò mo ń lò ń gbà yẹn. Toyota Camry. 12,500 naira.
Wow. 12,500 ní láti fill tank ẹ̀. ₦12,500, guys, to fill a tank then. Oh my God. 12,500.
Ẹ máa fi tank Toyota Camry nísìnyí. You pay over 60,000.
Bẹ́ẹ̀ni, definitely. If not more, over 60,000, definitely. Ah, Ọlọ́run gbà wá o. Ọlọ́run má jẹ́ kó lè mọ́ wa o. Àbí? Well, thank you so much, guys, for listening. Ìlú ò ní le mọ́ wa o. Kò.
Kò sí bó ṣe le tó, God will provide for us. He will meet us at the point of our needs. In Jesus' name.
Whatever you do, God will always bless you tremendously.
Amen.
You always move forward and succeed.
Amen.
You always move forward and multiply.
Amen.
You always move forward and increase.
Amen.
You always move forward and expand.
Amen.
You always move forward and excel.
Amen. Amen. Amen.
Thank you, thank you, thank you.
Bye. Bye. Bye, guys. Bye.